Àti àjọsìn torí mi ò tọrọ jẹ. I don't beg people to feed or to raise my family, to raise my children. I don't beg to eat. I work, right, and I have very good job. Níjọ́ tí ọ̀bọ dẹ̀ ti ń ṣe gbó, níjọ́ tí ajá mi ti ń ṣe lé inú gbẹ́ lọ́bọ̀ yín wà. Ọ̀yin, all of you all together. Mi ò bòbò jẹ́, mi ò bára jẹ́ o. Ẹnìkan kò lè wá kó wá sọ story mi pé, ah, ẹ Ṣọlá ó ṣe báyìí, ẹ èèyàn báyìí ló bá rìn, ẹ tó fẹ́ ó jalè, ẹ ó mu gbọ́, ó mu gbaná, ó mu kinní kan, ó ń ṣe gbá, ó ń ṣàwò. No, hell no. Bó ṣe tough and rough tó, bàbá ti tèmi kò ń ṣe pastor, ìyá mi ò ń ṣe wòlíì, you understand? Àwọn òbí mi ò ń ṣe olówó, still still náà àwọn ò bára jẹ́. Tó ti yẹ sórí ìdí tí mo fi ní problem pẹ̀lú ẹ̀, ó ní wípé ó máa ń play victim. Ẹ bá mi ṣe àṣọ yìí o, mi ní pẹ́, just 30 minutes. Ó máa ń play victim, you understand? That is the reason why tí mo ṣe point out àwọn nǹkan tó ṣe, because oh, you heard, tó bá yá wàá gbé, tó bá ká má ti sọ̀rọ̀ sọ kìíní kan sí, wàá ti gbé Bible, wàá ti máa ṣe à, àfi tó bá kí ń ṣe Kristẹni lókù, àfi tó bá kí ń ṣe Kristẹni lókù. Tóyìn Aimakhu, mo mọ̀ ẹ́, mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ ẹ́ and I know you very very well. Tóyìn, you are claiming to people that you are the only child from your ìwọ nìkan ni màmá ẹ bí fún bàbá ẹ. Níbo ni Aimakhu yẹn, níbo ló ti generate? Báwo ló ṣe come across orúkọ tó ń jẹ́ Aimakhu? Tóyìn, you later came out and changed it to Abraham. Ṣé Aimakhu gangan ló bí ẹ? Ṣé Aimakhu ni bàbá ẹ? Ṣé o relate mọ́ Aimakhu? Báwo ni Aimakhu ṣe jẹ́? Ṣé orí preamble eléyìí, mo kàn wá fẹ́ fún ẹ ní just a brief bí show yẹn ṣe máa lọ. Brief ni mo wá fún ẹ yìí. Ṣó ti yẹ? Màá ṣe wá create content fún ẹ. Àwa jẹ́ ìwà jókòó kó lè mọ̀ pé èmi mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa. Do you understand? Sórí o ti torí wípé o wà lára àwọn tó ń ba society wa jẹ́, wàá máa tẹ́wọ́, wàá máa ṣe bí ẹni pé àwọn èèyàn wọ́n gọ̀gán o. Àwọn èèyàn ti gbàgbé, wọ́n máa ń gbàgbé nǹkan very easily. They forget where you are coming from. Tóyìn, ṣé o rí pé mo dárúkọ ẹ̀? I mention tí máa fẹ́, èmi ò ń pẹ̀pẹ̀. I don't hide. Èmi ò ń hide fún yàn. Do you understand? Èmi mo wá straight, direct ni mo wá fún ẹ because ajẹ́ ẹ wá fún mi direct, nítorí pé mo call attention ẹ àti àwọn èèyàn, mo create awareness pé ṣé ẹ ti rí ní tí Tóyìn ṣe. Lórí pé mi ò hide, lórí pé mi ò pè é lórúkọ, mo mọ̀ pé mi ò pè é lórúkọ. Now, orúkọ ẹ gangan ni mò ń dáhùn. Tóyìn Abraham, aya Kọ́lá Ajéwọlé, ìyá ire, ìwọ ni mò ń bá wí ní wákàtí. Tóyìn, àwọn èèyàn mọ́rú èèyàn tó jẹ́, wọn ò dẹ̀ mọ́rú ìdílé tó ti jáde wá. You claiming your mother is a pastor. Irú pastor wo ni màmá ẹ? Èèyàn mélòó ni màmá ẹ bímọ fún? Tóyìn, kí ló ṣẹlẹ̀ sáwọn brothers ẹ? Kí ló ṣẹlẹ̀ sáyé Hafiz? Kí ló ṣẹlẹ̀ sí Mufta? Tóyìn, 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 ṣoré ajá tó gbé jáde yẹn tó ń bú mi ní dá lóhùn, mi ò lọ́rọ̀ bá sọ. Ọmọ lásán, èkejì ajá òun nìyẹn, and everybody knows her, who she is on this social media. But èmi pẹ̀lú ẹ̀ one on one, mi ò kí ẹ gbàgbé pé mo jù ẹ lọ, mo jù ẹ lọ dáadáa. Ìyá tó bí ẹ lọ́mọ kò tó mi bí lọ́mọ. Your mother kò tó mi bí. Ìyá tó bí ẹ kò tó mi bí lọ́mọ. Mi ò ní bú màmá ẹ bọ̀. Ọmọ tó rán jáde wá, èmi àti ẹ, ọmọ mi ò ń ṣẹgbẹ́, àkọ́bí mi ò ń ṣẹgbẹ́. So torí ẹni ṣe máa wá lọ ìwọ gangan gan, nítorí pé òun ba society jẹ́, nítorí pé ó wà lára àwọn tó ń da àwọn youth wa láàmú. Ìwọ ó wà lára àwọn tí ó kó orí burúkú bá àwọn ọmọ kéékèèké nínú Nàìjíríà, nítorí pé ẹ̀ ń gang fight. Ó wà lára àwọn tó ń pollute Nàìjíríà, and you always appear as victim. Ó máa máa tẹ́wọ́, wàá máa sọ fún wọn pé ilé Kristẹni ló ti wá, ilé Kristẹni ló ti wá, àfi tó bá wá láti kiri, àfi tó bá kí n ṣe. Irú Kristẹni wo ni ẹ gangan gan? Irú Kristẹni wo ni ẹ jọ torí Ọlọ́run?
Irú ìpè wo lo ní? Irú ìpè wo ni mọ́mí ẹ ní? Ìpè wo ni màmá ẹ ní nílùú Ìbàdàn? Àbí mọ́mí ẹ̀ kan ló máa gbé placard káàkiri gbogbo challenge? Tóyìn, èmi máa wá ṣọ́rẹ́ lẹ́yìn wọ́n brief ni mo wá fún ẹ. Tó bá mú àwọn ajẹ́ ẹ so, anybody tó bá wá fún mi, Tóyìn, I will come for you. I will come with full force for you. Sórí gbogbo nítorí hide táwọn èèyàn mọ̀ lórí social media yẹn, máa split ẹ̀ fáyé. Èmi Olúṣọlá, mo bá bẹ́ẹ̀ table yẹn, máa bẹ́ẹ̀ dáwó, máa dáwó dáadáa. You are pretending to be a nice person. O máa gbé Bíbélì, wọ́n máa ṣe Jésù. You are born again, born again my foot. Born again my foot. I know you and I know you well. Ó gbọ́ lẹ́nu mi rí, ó gbọ́ kí n sọ kankan rí. Tóyìn, ẹ bá mi tag Tóyìn Abraham. Mi máa ń du ẹ̀ torí pé mo rí pé mi ò sí ọ̀rẹ́ ẹ̀ lórí kíníkíní, ò gbé handle ẹ̀ wá fún mi. Ẹ bá mi tag ẹ̀. Tóyìn, wojú mi, wojú mi, kò wò mí dáadáa. Before kí n tó lè gbé fídíò ẹ, kí n tó lè create awareness lórí ìwọ àti ọmọ òṣì, ọmọ òfò, ọmọ olè yẹn. Ìwà yín dẹ̀ jọra, ìyàwó olè àti ìyàwó olè. Wọ́n ní ìwà jọ̀wà òun ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. If not, mi ò blame ẹ, mi lè sọ pé o bìlítù wa, pé o come low, pé o tó rò ní rank kankan tẹ́lẹ̀. Àwọn tí wọ́n mẹ́ ni wọ́n pọ́n ilé ìjímèrè, ó ti gbígun aládìí. Tóyìn, I am if you don't call that dog, tó bá flinch sí lẹ́nu, torí mo rí pé ìwọ ló rán síta, ìwọ ló rán síta, nítorí pé mo ní káwọn ayé wò. Ó ṣe jẹ́ pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń da social media rú, tó jẹ́ blackmailers, all these blackmailers, ó jẹ́ pé bóyá ọ̀dọ̀ yín la ti ń rí gbogbo wọn. Why tó jẹ́ pọ́dọ̀ yín, ìwọ àti Ìyábọ̀, why tó jẹ́ pọ́dọ̀ yín ni gbogbo àwọn blackmailers, gbogbo ọ̀dọ̀ yín ni wọ́n wà? Ẹ̀yin lẹ ń push wọn, ẹ̀yin lẹ finance wọn. You are the one pushing them out. Why? Àgbà tèmi tó lé àgbà, mi ò ń ṣàgbà rádaràda, mi ò ń ṣàgbà òṣì òpònú bíi Tòkunbọ̀ tó kó yín jọ. Tòkunbọ̀ ló máa torí tó máa jẹ tí ò ní lè sọ̀rọ̀. Tòkunbọ̀ ló máa torí tó máa jẹ tí ò ní lè sọ̀rọ̀. Àyànga sí yín kò ní dá fún yín all together. Ẹ ṣí eré ni. Tóyìn, gbogbo tó ń pè pamọ́ nígbèsè ayé ẹ, nínú family ẹ, máa wá bẹ́ẹ̀ split ẹ gbogbo, máa bẹ́ẹ̀ tẹ gbogbo ẹ síta báyìí lórí social media. Ṣé olóò ya wèrè ni? Ṣé olórí ẹ ò pè? Ìwọ dé àwọn kan síta kó máa wá bú èmi Olúṣọlá, ó fi pé mo care ni. I don't care. Ìwọ ló máa jẹ̀yà ẹ̀. Ìwọ Tóyìn ló máa jẹ̀yà ẹ̀. Wá jẹ ṣége ìyà nítorí wàá ṣọwọ́ bójú báyìí, wàá wó omi ò ní rí. Gbogbo Bíbélì ilé ayé yìí ló máa ọ̀dà. Ṣé ti yẹ? Gbogbo Báìbù ilé ayé yìí ló máa ọ̀dà. By the time tí máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, Bíbélì ilé ayé ló máa ọ̀dà. O kì í gbé Báìbù, o kì í pẹ́ gbé Báìbù. Ó yá wèrè ni. Kí ni mo sọ? Mo ní kán wù ẹ́ pẹ̀lú ọmọ tí Lizzy tó ń bú Lizzy. Lẹ́yìn ìgbà tí Lizzy tó ẹ̀pù ọmọ yẹn tán, ẹgbẹ́ wa kó máa Lizzy wò yí pé à ọmọ yìí, bóyá torí pé kò níṣẹ́ lọ́wọ́ ló fi di blackmailer. Lizzy wò ó ra, ó ní òkè kó lọ ibi tí wọ́n gbé lọ kó lọ fi ra níṣẹ́, òun ló tọ́ka sí nǹkan tó fẹ́ ń bẹ̀. Lizzy dẹ̀ sanwó. After tó lọ sanwó tán, tó gba irinṣẹ́ lọ. Àbò lórí burúkú lélẹ̀ ni Olámídé Búkì, kò ní dáa fún ẹ. Olórí burúkú ni ẹni sọ fi pé èmi bí mo ṣì and I have children. So gbà tí mo wá ní children kan, does that mean that I should not say the truth? Àbórí ẹ burú ni. Ọlámídé Búkì, Búkì Sultan, kò ní yẹ, kò ní bá mi dá fún ẹ. Àbó olórí burúkú ni ẹ, èyí olórí burúkú àtòbò jẹun yìí. And I have children, so what? So gbà tí mo ní children nìkan, àwọn olórí burúkú kan máa bàlú jẹ́, káwọn ọmọ tèmi má ráyè rìn mọ́, kò ní dá fún ẹ, kò ní yẹ.
Àwọn ọmọ ẹ máa jẹ́ victim àwọn people yìí. Olórí burúkú, etí ẹ di ògbọ́n nǹkan tí mo ń sọ. And you have children. What does that mean? What do I have to do with what I'm talking about? Ó máa ó á dáa fún ẹ Àdínà. Ó máa ṣépè, ó máa wo, ó máa ṣépè táyà. Èmi gan máa dúró, mo máa bẹ ẹ dọ́gba. Ìwọ nìkan kọ́ ló níwèrè lọ rí. Tágọgún bá lóun lóògùn, àwọn kan wà tó ń lóògùn ju akọgun lọ. Lọ bá akọgun kó lọ bá, torí òní kí ló ń porú ẹ, spiritual father ẹ. Thank you, Uzi Mama. Congratulations to you, my dear. Wo mi dáadáa. Ṣọ́ra àwọn ajá tó ń ṣe show yẹn. Tó bá mo ṣe orí bí iṣẹ́ mo wà, mo ní break ní kò pé mi níṣẹ́ lọ́wọ́. I have break. Ṣó ti yẹ? Mo ní kí wọ́n á sọ fún ẹ brief lélẹ́yìí. Mo kàn fẹ́ sọ fún ẹ bí show yẹn ṣe máa lọ. Máa jókòó tiẹ̀. Wàá ló ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣé olórí ẹ burú? Àwọn èèyàn máa ń wọ̀ ẹ́ pé kò ní pín. Ìwọ gan ó burú ju Ìyábọ̀ Òjó lọ. Ìwọ ó burú ju Gistlover lọ. Tóyìn, àwọn èèyàn ò mọ̀ ẹ́. Good afternoon, ìyá alágbò. Àwọn èèyàn ò mọ̀ ẹ́. Àwọn èèyàn ò mọ̀ ẹ́. Wọn mọ̀ rò pé mo kàn, èmi kàn máa ń wò yín ni, mo kàn ń wò ni. Bọ́n mo rí pé olórí ibú ni ẹ́. Bàbá wèrè òun ni ẹ́. Èmi ló rán ọmọ òṣì, ọmọ ìyàwó olè yẹn jáde fún kó máa bú mi. Torí ìwọ ló rán. Ìwọ ló rán. Ìwọ ló rán. Ìwọ ló rán kó wá máa bú mi. Nítorí ẹ̀ lèmi àti ẹ ṣe, èmi àti ẹ, we have our ní scores láti settle. Èmi pẹ̀lú ẹ. Gbogbo nǹkan táwọn èèyàn mọ̀ tó ń hide, tó ń sọ pé ìwọ nìkan nìyẹ́, ìwọ nìkan kọ́ nìyẹ́ ẹbí, ìwọ nìkan nìyẹ́ ẹbí fún bàbá ẹ̀. Ìwọ nìkan nìyẹ́ ẹbí fún bàbá ẹ̀. VC tó wà ní Benin, báwo ló ṣe jẹ́ sí ẹ? Aimakhu tó ń jẹ́, níbo ló ti rí Aimakhu? Àwọn wo ló ń jẹ́ Aimakhu? Ṣé o tán mọ́ Aimakhu? Are you related to Aimakhu? Why do you have to change your name to Abraham all of a sudden? Who is your father? Who be your papa? Tóyìn. You are welcome, everybody. Ṣé òye ò ní jù báyìí lọ? Ṣó ti yẹ? Eléyìí brief mo wá fún ẹ. Máa go into details pẹ̀lú ẹ. I will go into details pẹ̀lú gbogbo tó ń hide. Màá will let people know irú èèyàn tó jẹ́. Màá jẹ́ káwọn èèyàn mọ irú èèyàn tó jẹ́. Tóyìn. I will let people know irú èèyàn tó jẹ́. Personally, ò ṣẹ̀ mí o. But ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó dẹ̀ ń kó bá the whole nation, all generations, òun orí burúkú tí gbogbo yín ṣe, tẹ́ ẹ̀ ń recruit àwọn ọmọ, tẹ́ ẹ̀ kọ́ wọn bí wọ́n ṣe máa lọ ṣiṣẹ́, tí wọ́n fi máa jẹ́yàn láyé wọn. Ẹ sọ wọ́n dẹrú, ẹ̀ ń control wọn, ẹ fi wọ́n da ìlú láàmú, ẹ fi wọ́n blackmail, ẹ fi wọ́n wù àwọn wá do olórí burúkú, ẹ sọ wọ́n do olórí burúkú sórí social media nítorí 20,000, 10,000 tẹ́ ẹ̀ ń fún wọn. Ẹ̀ ń recruit wọn láti máa for your own, láti máa ja ìjọ orí burúkú tẹ̀yìn wáyé wá jà. That is it. That is it. Màá wá jẹ́ kán mọ irú ibi tó ti jáde wá, irú ẹbí wo gangan gangan ni ìwọ gangan fi jáde wá. Ìyábọ̀ ti sọ story titi ẹ̀ àti mọ̀ bọ̀ ìwọ́n hide titi ẹ̀. Màá bẹ́ split ẹ̀ síta, màá bẹ́ sọ irú àwọn family bó ṣe jẹ́, àfíìsì ẹ̀gbọ́n rẹ̀, bábúrò rẹ̀ ni, àti mọ ẹ̀wọ̀n àtẹ̀kejì ẹ̀, kànga tó wà nílé yín àti gbogbo oríṣiríṣi. Ṣé o ti yé ẹ gbogbo story yẹn? Màá wá bẹ ṣàlàyé, màá bẹ nà ń bẹ dáadáa. A fi ṣe series 1, series 2, series 3. Ṣé olórí ẹ̀ ò pé? Èmi ló kọ́ àwọn ọmọ ajá kan síta wá káwọn máa bú èmi làwọn ajá ẹ̀ ń bú. Mo sọ fún ẹ, the more they come out, the more tí mo bá ń gbọ́, the more tí inú bá ń bí mi, the more ni màá wá fún ẹ. Kí lẹ̀yin sọ? Kí lè sọ? Ah, my brother, how are you? She changed her name from Aimaku to Abraham. Ẹ bá mi bí léèrè, báwo ni Aimaku ṣe jẹ́? Kí ni relationship òun àti Aimaku? Torí ẹnìkan sọ pé òun nìkan ni wọ́n máa bí. Wọ́n ní òun nìkan kọ́ náà bí. Ó lẹ́gbọ̀n, ó lábúrò. Ó ní kékeré, òun ló kéré jù lánàá wọn, sorry. Ó lẹ́gbọ̀n. Kí ló ṣẹlẹ̀? Kí ló rán kan náà àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ sọ́run? Ẹ bá mi béèrè lọ́wọ́ pé kí ló pa ẹ̀gbọ́n ẹ̀? Tóyìn.
Èmi ò ń wá fún yàn o, ṣó ti yẹ? Mo kàn ṣùgbọ́n pé mo kàn create awareness ni pé ẹ wo ohun tí Tóyìn ń dánwò. Tó bá yá, á gbé Bible, á máa pe, "I'm a Christian, I'm a Christian, I'm a Christian." You are a green snake under green grass. Tiẹ̀ gan ó burú ju tìyàbọ̀ lọ, ó burú ju. Mo sọ fún mo ní wọ, mo sọ fún àwọn èèyàn, mo ní wọ ló burú jù wọ. You are very n tó ń ṣe lábẹ́lẹ̀ is more than ti ṣe bí Ìyábọ̀ tiẹ̀ ṣe tiẹ̀ síta, everybody rí. But ìwọ, you are a green snake under green grass, green snake under green grass. Mi nìkan má bu mi o. Ẹni tẹ́ bá fẹ́ ṣe show, go on, ẹ ṣe show. Tóyìn, I will come for you and I will come with full force. Wàá sunkún, ẹ̀mí àfẹ́ bọ́ nǹkan tí màá ṣe fún ẹ. Wàá tọ́ bójú báyìí, ò ní rí omi, ò ní rí omi. Ó fi pé gbogbo gìlà fò mọ́ ẹ lè fò, ó ti forí sọ̀bẹ́pẹ. Gbogbo tó ń gbé pamọ́ táwọn èèyàn fi ń rí ẹbí èèyàn gidi tó fi pé gbogbo ẹ̀ ní máa wá split síta. Ṣé olórí ẹ̀ ò pè? Kí lágó sọ? Ó ṣe ní 5 more minutes. Tọ́ bá ń pé, tọ́ máa ń béèrè, tọ́ máa ń sọ pé ìyá òṣì ẹ kinní kan òṣì, èmi ò sí lára ìyá òṣì. Ìwọ Tóyìn o mọ̀ yóò òṣì, mi ò ń ṣe ìyá òṣì. Kò yẹ bẹ́yẹn, mi ò ń ṣe ìyá òṣì. I don't come on social media láti máa bàtà yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, because nǹkan tó ń ṣe nìyẹn. Because irú ọmọ òṣì tó jáde, excuse me, irú ọmọ tó ń gbé jáde àti gbogbo àwọn tí wọ́n láwọn support ẹ̀, gbogbo sí ayé wọn all together. You call yourself, if you are a good Christian, bó ṣe ń claim, if you are a very good Christian like you are claiming to be, Tóyìn, you will not be in ní circle tó wà yẹn. You will not be there. You will not be supporting all this nítorí pé o fẹ́ ta fíìmù. You will not be there if you call yourself a Christian. Tó ń sọ pé okay, ẹ ti gbàgbé pé Christian, Christian, kí ni ìtumọ̀ Christian? Christianity, forget about Christianity. Tó bá fi pé onígbàgbọ́ nínú Ọlọ́run, tó jẹ́ pé Ọlọ́run gbé inú ẹ̀, Tóyìn, you will not be doing what you are doing. You will not be in support of this nonsense tó ń lọ. But ó kì í ṣe àwọn yẹn ti gbàgbé ẹ ni. Ẹbí wọn ní lánàá, ìwọ àti kí lórúkọ bàbá ìbejì, kí lórúkọ máa yẹn tó fẹ́, ìwọ ìkan náà ní pẹ̀lú Tóyìn pẹ̀lú Ṣéun Ẹ̀gbẹ̀gbẹ́. Àbí wọ́n kan náà kọ́? Àbí wọ́n kan náà kọ́ ni? Àbí wọ́n kan náà kọ́? Ṣé Christian inú Bible náà nìyẹn? Ara Christianity náà nìyẹn. Orí àwọn tó ń hèdè, orí wọn ò pé. Have you changed? Have you changed? Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀sìn wọn ní pé ta ni bàbá baby? Tóyìn, you haven't answered us. The only thing narrative time push that pé ah, wọ́n ti lọ police station, wọ́n ti gbé, wọ́n ti competition, wọ́n ti gbé kinní kan. We are waiting for you. Ta ni bàbá baby? Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n ní ta ni bàbá baby? Wọ́n ní tó bá bí ẹ dáa, lọ gbọ́lọ́pàá wa. Ṣé rí tìyẹn, case tìyẹn tọ̀tọ̀. For the fact wípé ìwà àtọmọ ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ rẹ̀ yẹn ó jáde fún mi nítorí títí ẹ, èmi àti ẹ̀ lájọ lọ́rọ̀. Ṣé orí yẹn, mi ní dá lóhùn, mi ní dá lóhùn. Bó ìwọ máa dẹ́ ẹ lóhùn. Kódà máa wá fún ẹ, máa kànlẹ̀kùn lé ẹ báyìí, máa gbé àga, máa jókòó, wàá serve mi lóúnjẹ. Èmi àti ẹ àjọ ní àjọ lọ́rọ̀. Tóyìn, èmi pẹ̀lú ẹ lọ́rọ̀. Ṣé orí yẹn, ṣé orí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, jẹ́ ká máa content creator ni wọ́n, jẹ́ máa create content, jẹ́ ká máa kán pa owó tí wọ́n máa jẹun dáadáa. They need to eat, you understand? So a máa feed wọn, wọ́n máa mú content lórí ìkànnì yìí, lórí platform yìí. Ah ah. Ọlámídé Bukky Sultan ó ní, "Whatever I wish Tóyìn will be my children's portion. And whatever Tóyìn wishes other children, who shall it be for? Your children and your children children." Ọmọ ìyá ẹ, ìyá tó bí ẹ lọ́mọ, àti generation, àti gbogbo ọmọ tó jáde lára ìyá ẹ, àti ọmọ tó bá jáde lára ẹ, tó bá tí ì bímọ, èyí tó bá máa jáde lára ẹ, àti àwọn tó bá máa jáde lára àwọn ọmọ ọmọ ẹ, wọ́n máa lùgbàdì àwọn Tóyìn yìí, olórí burúkú yìí. Àwọn ọmọ ẹ wọn ní rálànú, wọ́n á lé nìní. Ayé máa péjọ báyìí, ayé máa péjọ báyìí, wọ́n máa kọjú ìjà sí wọn. Àwọn ọmọ ẹ wọ́n máa rìn kiri, wọn ò ní ráàánú gbà. Ọmọdé ò ní ṣàánú wọn, àgbàlagbà ò ní ṣàánú wọn. Gbogbo ibi tó bá rìn sí lórílẹ̀‐èdè ayé, àwọn ọmọ ẹ wọ́n máa ṣerú ẹgbẹ́ ni.
Wọ́n máa ṣerú àwọn ẹgbẹ́ wọn ni. Ìwọ tó ń jẹ́, kí lorúkọ olórí burúkú ẹ, Bukola àbí kí lorúkọ tó ń jẹ́ Bukola yẹn, àti wo Adùnọlá, Adùnọlá tó ń dán nìyẹn. Wọ́jọ́ orí mi, jẹ́ kí Tóyìn wá dúró, jẹ́ kémi dúró. Going, ẹ̀mí, jẹ́ kí Tóyìn, I will be 58. Jẹ́ kí Tóyìn wá dúró, kémi wá dúró. Ṣé bó ní bó ṣe dàbí ọmọ ọ̀dọ́ alámọ̀là? Kò sí nǹkan tó wọ̀ tó lè fi tiẹ̀ láyé. Kò sí nǹkan tó wọ̀ tó lè fi tiẹ̀. So at 58, báwo ni yẹ ṣe ya tiẹ̀ ṣe rí at 58? No makeup o, mi ò makeup o, mi ò lo makeup. Ẹ ṣáà pé kò sí filter, no filter, no makeup. You look at me. So ẹ jẹ́ mú ìyá ẹ wá, Adùnọlá, mú ìyá tiẹ̀ wá, ìyá tó bí ẹ tó lórí burúkú ẹ lọ́mọ, mú síta kó jẹ́ ká rí. Àtọjú tó lé àtọjú àbẹ̀wò ṣá ló ń bá wí. Ok, sorry. Mú ìyá ẹ síta kó jẹ́ ká rí. Olórí burúkú, ọmọ òfò. Mú ìyá ẹ síta, gbogbo yín ẹ mú ìyá yín síta. Ìwọ Bukola yìí yóò ṣì Ọlámídé Búkì Sultan, ìyá orí burúkú ló bí ẹ, ìyá òfò ló bí wọn náà. Ẹ̀yin ọmọ òṣì, olòṣì, ẹ̀yin ọmọ tòbó jẹun, ẹ̀yin ọmọ tòbó jẹun, olòṣì set of people. Wọ́n fi wọ́n gbé gbaná, bí wọ́n mú gbaná wọn mú gbó, igbó náà fi ń dó wọn. Àwọn ọmọ tán fi kólòsì bá sùn. Orí yín burú. Tóyìn, èmi mò ń bọ̀ fún ẹ. Ṣé ó ti yẹ? Ìyá ẹ ló máa dì Tósìn John. Mo máa gbogbo yín ni máa wá, máa wá lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, máa lọ, máa wá fún ìyá yín, ìyálà ìyá yín lẹ́yọ kọ̀ọ̀kan. Don't worry. So continue. Jẹ́ káwọn tó ń jáde, jẹ́ kó máa jáde. Èmi ẹ pẹ̀lú ẹ̀ lájọ lọ́rọ̀. Ṣó ti yẹ? Ẹ mú ìyá yín jáde at 58. I'm going to 58. Thank you, jàre. Ẹ mú ìyá yín jáde, ẹ mú ìyá yín jáde at 58. Ẹ mú Tóyìn jáde, kẹ mú ìyá Tóyìn jáde. Bọ̀ wá fún yín. Mo tí dì. Olórí burúkú ni ẹ, ìwọ olórí burúkú. Ìwọ ṣe dúró, kí ló dé tẹ dúró sábẹ́ fake profile? Why are you under fake profile? Gbójú ẹ jáde kó wá bú mi. Gbójú jáde, gbójú ẹ jáde kó wá bú mi. Ẹ̀yin olórí burúkú, olòṣì, aṣòṣì máa mọ̀, olórí burúkú set of people. Ẹ ń da Nàìjíríà láàmú. Àwọn ọmọ ọlọ́mọ wọn wá wọn, ẹ kọ́ wọn bó ṣe máa ṣiṣẹ́, ẹ kọ́ wọn bó ṣe máa jẹ́yàn láyé wọn. You are giving them 20,000, ₦10,000 láti wá máa dórí social media rú, láti máa báyé wọn jẹ́. Olórí burúkú, ẹ ti wà pé àwọn yẹn náà máa bímọ. Ẹ wá ní Nàìjíríà òdà. Báwo Nàìjíríà ṣe dáadáa? Ìwọ pé ẹ pẹ́ra yín ní Nollywood movie, ẹ Nollywood stars tó yẹ káwọn ọmọ yẹn máa rí yín as good role model, as good role model. Useless set of people. I see you later, guys.
Cream kẹ̀, cream kẹ̀, cream kẹ̀. Jẹ́ mo ti para gbẹ̀yìn, tí mo ti para gbẹ̀yìn sí yìí, tí bá ka 6 months, mi rò bí mo parọ́ tí mo ti rub cream gbẹ̀yìn. Ìyá mi kọ́ tiẹ̀ pè mí jẹ́ wọ́n bá wọ́n ní Lady K, face cream tó ń lò yẹn, mo ní ìrẹ̀, mo ní bo face cream kẹ̀, nothing, nothing. Mi wàá lè sas from next month tí mo lè lo cream o, because mo expect cream mi, cream mi ń bọ̀ lọ́nà, so màá lo cream. But for now, ẹ wo bí bàbá máa gbogbo ta kébé, díjà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá gbọ́ kí ló mú mi ta pọ́npọ́n, díjà ló, díjà ni, díjà ló lè ṣe ọkùnrin lò, obìnrin lò. Ó máa flush gbogbo system yín, gbogbo kùdìẹ̀kudiẹ tó wà lágọ̀ọ́ ara yín yẹn, gbogbo ẹ̀ pátápátá ló máa ṣe kíni, ló máa wá bí gbà lọ. Egungun royé, egungun kan yín, ẹ lọ máa mu díjà. Cholesterol bá yín jà, ẹ mu díjà. Fat ò jẹ́ ẹ gbádùn, ẹ mu díjà. Ara yín ṣe bákan bákan, ẹ mu díjà. Gbogbo nìṣe ni díjà. Ó máa flush gbogbo system yẹn, máa look young, ẹ máa look beautiful. Skin yín tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń lo àwọn nǹkan oríṣiríṣi sí kò gbé yọ, tẹ́ bá ti mu díjà, á repair skin yín wá láti inú. Ìtẹ́ bá wá bẹ̀rẹ̀ sí ní lò síta, yá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, because ìta lè tún ṣe ẹ̀ túnú ṣe. Òun ló fà tó yẹ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń lo cream, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lo oríṣiríṣi sí skin yín, skin yìí ò fún yín ní result tẹ́ fẹ́, nítorí pé kí ni, inú yẹn nídìí àtúnṣe. The more tẹ́ ẹ lò, the more tẹ́ oríṣiríṣi jáde bò wá láti inú, Ní skin yóò ṣe wù yín, ni ò ṣe fún yín ní nǹkan tẹ́ fẹ́. Ṣùgbọ́n tẹ́ bá ti mu ginger, gbogbo kùdìẹ̀kudiẹ tó wà nínú yín, gbogbo ẹ̀ pátá ló máa bá yín pa, ló máa bá yín flush dànù. Ginger ẹ̀dá gan, kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ bá need ẹ̀, is a very good herbs. Àgbo ni, ó wà pàgọ́ gidi. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need ògùn diabetes, hey, lórúkọ Jésù, àdìfáìsàn ló gbà. Diabetes ò ń ṣe nǹkan tó dáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá need ògùn diabetes, ẹ pè mí, àgúnmu diabetes wà. Abẹ́ nídìí tó máa jẹ́ kẹ́ toilet dáadáa, jẹ̀díjẹ̀dí jẹ̀dí ò máa kọ̀wé, ẹ wá nídìí ẹ, ẹ pè mí, ó wà available. Kò sí pakurumọ kó dóbò dáadáa, kò sí available. Ẹ má worry. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí fún pakurumọ, tẹ́ fẹ́ dóbò dáadáa 2026, ẹ ṣe báyìí, ẹ máa dóbò dáadáa. Ó máa tó dé, ó kàn lè tó next month ni. Ẹ mi ò lè assure yín because a ṣẹ̀ṣẹ̀ ń pack ọjà jọ sí Naija ni. So tá a bá pack ẹ̀jọ tán ló máa bá wa. So mi lè sọ̀gbà tó máa dé. Kódà aṣọ tí mo fẹ́ fi ṣe birthday mi this year náà again, mo tún ti la rí mo ṣe last year náà nìyẹn. Aṣọ òde títí títí ó dé after birthday kó tó dé. This year náà sì same thing báyìí. So birthday mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ fún mi gift ọdún, ṣáà ní fún mi gift birthday. Birthday mi February 2nd. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ birthday mi February 2nd o. Bí tí ẹ ṣe, ẹ fún mi lówó kí n fi mu malt ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra aṣọ, aṣọ wà available, jewelries wà available, àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun yín ẹ gẹ́gẹ́gẹ́gẹ́, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe àwọn fine braid, tẹ́ dẹ̀ need àwọn expression, àwọn rich braid tó fine, àwọn lunch tẹ́ lè lò, ẹ pé Lady K, kò síbi tí mi lè bá yín send ẹ̀ sí. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹja, ẹja gbígbẹ tó fine dáadáa, Thailand fish ńláńlá, ó wà available. Stock fish orí òpa ńlá, ó pòrókò original, ó wà available. Bákan náà, catfish, ah, ṣáṣe ní catfish ṣá. Anyway ṣá, a sì ní, but àwọn kan ti order fún ẹni bá kọ́kọ́ sanwó ọjà ni. Ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀yẹn yín, tẹ́ bá ní ọjà lọ́wọ́ mi láti last year, ẹ jọ̀ọ́, ẹ wá gbé. Ẹ ti sanwó díẹ̀, ẹ ti sanwó rárá, ẹ wá gbé ọjà yín. Láì jẹ́ bẹ́ẹ̀, màá fún yín ní one week sí, màá tà. Ẹ̀yin tẹ́ ti sanwó fún mi, tẹ́ ti sanwó díẹ̀ díẹ̀, mi nígbà kí sẹ́yìn tẹ́ ẹ̀ṣẹ̀ fún mi lówó díẹ̀ díẹ̀ o, ah, kì í ṣe yìí o. But ẹ̀yin tẹ́ ti sanwó ọjà fún mi láti last year tí ẹ gbọ́ ọjà yín, ẹ fún mi gift nìyẹn o. Máa tà ó lọ nìyẹn. Ṣẹ́rí store mi kì í ṣe fi pack ọjà pamọ́ bí kò ṣe fi tajà. Ẹ má máa lọ pé torí opportunity àyè wà. Ṣé gbà táwọn akọ̀rọ̀ yàrá, ṣé mo lè di ọjà jọ tó tó yìí ẹ́? So ẹjọ́ torí tọ́lọ́gbà yìí tẹ́ lọ́jà lọ́wọ́ mi, ẹ wá gbọ́ ọjà yìí. Ọdún tuntun làwọn, ẹ jẹ́ kémi náà tẹ́ bá sanwó ń sìn, máa rówó fi ṣe business, máa rówó fi rajà míì, màá lè tà, màá lè rówó ṣọ́ọ̀bù. Ìsanwó ṣọ́ọ̀bù yóò ṣòwò kékeré, ẹ ṣàánú mi. Ẹ ìfẹ́ ọ̀tá òníṣẹ́ lórí ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́jà lọ́wọ́ mi, wá gbọ́jà yín, mo fẹ́ Ọlọ́run bẹ̀ yín. Then ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá mi rajà, ẹ̀yin náà bá mi ra ohun tí mò ń tà. Ẹ patronize Àyọ̀ká, the baby of Odùduwà nation. Ẹ jẹ́ kí ẹ baby of Odùduwà nation kó rówó store san. Ẹ wá rajà. Kí lẹ fẹ́ tẹ̀lé rí lọ́dọ̀ Lady K? Aláǹta iṣu, ṣé kí lọ́ máa fi iṣu wọ̀nyí kẹ́ lè mọ̀ pé no be for mouth. Ẹ tó bá fẹ́ ra àwọn iṣu ewùrà tó tú dáadáa, àwọn iṣu tó fine, tó mú yes, tó dẹ̀ dùn without sugar. Ẹlòmíì kò lè jẹ iṣu kó má fi sugar sí ẹ̀ nígbà tí fi sugar sílẹ̀, òun fún ara ẹ̀ dùn, òun gbà sí kí ó mú yes. Kì í dẹ̀ ṣe iṣu Canada, import yam ni, ọgbẹ́ wọ Canada ni. So èyí tẹ́ bá ní ìdẹ̀, ẹ pè mí, ó wà ní Lady K store. Ẹ̀yin tẹ́ bá ní ìdògúnfe, ah, gbogbo ẹ̀yin tẹ́ ń patronize, tẹ́ ra ẹran, ẹ wò, ẹ ní dààmú, ojú òní tì í. Ẹ̀yin ará Canada, in fact, mo tún gbé fún yín o pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹlẹ́ran dé yìí o. Ẹ ṣe ń patronize mi, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ògúnfe aláwọ̀, ẹ fẹ́ ra chicken, àwọn turkey blanket original gidi yẹn, ẹ blanket turkey ẹ fẹ́ rà, ẹ fẹ́ ra ẹ̀hàn, kí ló ti pè, ẹran màálù àtàwọn tí inú ẹ̀, àwọn ṣàkì lóríṣiríṣi, fùkù, gbogbo ẹ̀ ló wà ní Lady K store. Mo sọ fún yín pé freezer mẹ́ta la ní bíbá, a dẹ̀ tún sì máa get ní last, is a matter of time. Ẹ mo sì nídìí freezer méjì ni mo sì nídìí sí ní bíbá. Ìkan fún drink, because wọ́n máa ń béèrè àwọn drinks náà. A fẹ́ ra drinks, a fẹ́ ra drinks. Do you have drink there? Do you have this? But kò tí sí freezer tá a máa fi ta. Freezer dẹ̀ wò. Ẹ̀yin tí a bá fẹ́ rà fún mi, mi máa ń dùn tá a fi ṣe gift fún wa ló tún tọrọ ó tì mí ní tọrọ, bóyá ó lè ní kí n lọ jà, ọlọ́mọ jẹ́ jalè láyé mi. So mo ṣe nídìí méjì sí níbí báyìí, kan fún drink, kan fún àwọn ẹja tútù, because wọ́n máa ń béèrè náà.
Wọ́n máa bèrè ẹja tútù náà bí báyìí. Ẹ mọ̀ African store, so wọ́n ti expect pé store tó bá ti lè ta oúnjẹ jíjẹ, so wọ́n gbọ́dọ̀ máa ta gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà bẹ̀ ẹ́ títí dórí pọ̀ mọ́ gbogbo ẹ̀ lọ́ béèrè. So mo ṣe ní di freezer méjì sí, ìkan fún chicken, ẹja tútù, ìkan fún drink. Tí drink yẹn bẹ́ẹ̀ ló máa wà, àwọn standing one yẹn tó máa ní glass níwájú, òun la máa rà fún drinks. So a máa tó sí. So ẹni tó bá ti wá, do you have cold drinks? Check it there, pick it there. Ìgbébò mú bẹ̀ yẹn máa lọ mú. So ẹ wá bá mi rajà, ẹ wá gbé ọjà yín. Ẹ ti gbọ́ gbàlàyé tí mo ṣe lẹ̀. Mo nídìí owó, ọdún tuntun ni mo wà yìí. Ọlọ́run jẹ́ kí ìfẹ́ ọ̀tà kó ṣe lórí ayé wa. Ẹ wá gbé ọjà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó díẹ̀ díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ wá gbé ọjà yín. Mo hate disappoint. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí sanwó rárá tí mo dẹ̀ tún wá ṣe sùúrù tí mo pack ọjà yín, ẹ̀yin ìyá mi, ẹ̀ ní gbọ́mọ gbìn, ẹ̀ ní mọ bójú ọmọ, ẹ̀yin dẹ̀ wá gbé ọjà yín. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n máa fi fóònù lé yín kiri. Tẹ́ bá dẹ̀ ní interest sí mọ́, ẹ sọ fún mi, kò fàjà, kò fàjà. Màá mọ̀ pé òkè ẹ̀yin náà tún ti kọ́ mi lẹ́kọ̀ọ́ nìyẹn. Àwọn kan ti ṣe bẹ́ẹ̀ rí tí mi ò padà, but àìwá tún bínú sí wọn, wọ́n padà wá patronize mi, wọ́n bá mi rajà. Èmi gan kọ́kọ́ jù wọn pé ṣé kìí ṣe bí ìtẹ́ ṣe fún mi last time tí mo kàn pack ọjà pamọ́, àwọn Lady K má bínú náà, ìyẹn ti lọ ní àwọn ready sí. Kódà bóyá a ṣe calculate ọjà tó pick báyìí náà sanwó fún mi. So ó dáa kéèyàn máa ṣe sùúrù. Òun bó ṣe ń ní sùúrù pé ẹjọ́ torí Ọlọ́run, sùúrù mi kẹ̀dẹ̀ ni ó níbi tó géèjì mọ́. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual products, ọdún tuntun la wà yìí, we need to make it, we need to protect ourselves, we need to cleanse ourselves. Ẹ̀yin tẹ́ need àwọn cleanser, yeah, ẹ̀yin tẹ́ need àwọn cleanser, ẹ̀yin tẹ́ need àwọn kan protection, ẹ̀yin tẹ́ need àwọn kan mercy something, àṣínà ọ̀la, àwọn nǹkan bẹ́ẹ̀ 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 yẹn, contact Lady K Ìfẹ́ Olúwa Show, or you walk down to my store. Ilẹ̀kùn store mi sílẹ̀, kì í ṣe ibi tó hide, gbangba tani. When you put my name on Google, it will show it to you, Lady K African Store. Ẹ máa bọ̀ wá, ẹ wá ra ohun tí ẹ bá fẹ́. Èwo ló tún kọ́? And we also have Indomie carton carton, Indomie carton carton, we have it in store here. A dẹ̀ tún ní gàrí, gbogbo ẹ̀ ló wà, everything, títí lórí rọ́ọ̀bà bólíkì, jewelries, everything ó wà ní Lady K African Store. So ẹ má gbàgbé láti patronize. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share show yìí kọ́ lè mọ̀ wípé àwọn èèyàn ń kú ní Nàìjíríà, kọ́ lè mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àsìkò tá a wà yìí, a gbọ́dọ̀ jà fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí àwọn agbésùmọ̀mí yìí, bí Ọlọ́run ṣe máa bá wa ṣí wọn lọ́wọ́ iṣẹ́ tán pátápátá pátápátá, a gbọ́dọ̀ jà fún, a gbọ́dọ̀ jà fún. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn búbù náà is available. Ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ̀yin tẹ́ bá need ginger, tẹ́ ìnáwó fẹ́ máa mu ginger, kẹ́ máa look gorgeous, kẹ́ máa look fresh, ẹ pè mí. Òun nìyí. Ẹ alẹ́ àtàárọ̀ lẹ máa mú, ẹ mú láàárọ̀, ẹ mú lálẹ́, ẹ lò láàárọ̀, ẹ lò lálẹ́. Gbogbo system yẹn flush ẹ, gbogbo sickness, gbogbo egungun ríro, gbogbo fat, gbogbo period tí ò wá dáadáa, gbogbo ẹ ló máa ṣe kí ni, ló máa bá yín push out. Àlàáfíà bá tó yín láyọ̀, ara yá bá fúyẹ́, ẹ bá ṣe kí ni, ẹ gbé body, gbé body, gbé body. So ẹ̀yin tẹ́ bá need aṣọ yìí, size 14 12 is available, size 14 12 is available. Eléyìí tí mo wọ̀ lánàá, tí mo sọ fún yín pé size 12 14 ẹ̀ wà lẹ̀, thank God pé mo gbé sí bíbá yìí, mo ṣe lè náà ni mo ṣe lánàá. So the size 14 ó ti lọ, so size 12 nìkan ló kù báyìí. Tẹ́ bá need ẹ̀, size 12 ló kù, àbí size 13 ṣàyí tẹ́ bá lọ size 13, because size 12 ìgbọ́dọ̀ tóbi, ó tóbi. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ẹ máa bọ̀ fún. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún need tọrùn mi náà, ẹ máa bọ̀, ó wà pa, ó mú. Yes. Ìpolówó ọjà ló wà fún ṣẹ́tírí ẹ. Òun tún nì, òun tún nì, òun tún dà, òun tún rèé, òun tún dà, òun tún rèé. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí, ẹ wá bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fáwọn ilé, àwọn àǹkárá tó jiná, tó mú yes, tó gbáski, ẹ ó wà available. Àwọn skirt and blouse náà tó gbáski, àwọn àǹkárá gidi ni mo fi ṣe skirt and blouse mi. Mi lò àwọn àǹkárá Daviva, mi lò wọ́n. Àǹkárá gidi àwọn ni mo lò fún gbogbo skirt and blouse tí mo ní ní store. Ṣẹ́tírí àwọn àǹkárá original, àǹkárá ńláńlá, òun ló bá dé. So ó wà lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pè mí kẹ́ patronize mi. Ojú òní tí ìyá ẹni gbọ́mọ gbé ẹni gbọ́mọ sí, ìbànújẹ́ àti ìdààmú kò ní wọlé tọ̀yìn lórúkọ Jésù. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ire o.